اغفر الأمر الإلهي كذاك أنت رحيم. اغفر لله اللبيب لا شيخنا تاج علمي يوم يقوم الحساب. واغفر العبد الرحيم أمي واسع عطايا وارحموا أنت رحيم يوم يقوم الحساب.
Àmín àmín.
واغفر العبد الإلهي سلطان مفسرين
Afáwa gan.
حفيد شيخ كمالي يوم يقوم الحساب. لا تنسى الشيخ صفية جميع آل كمال
Lọ́wọ́ bàbá olùkẹ́rẹ́ ọlọ́ba kẹwọn.
أنصاره والعلماء يوم يقوم الحساب.
Àmín.
الهجر يا إلهي،
Àti ẹ̀wà máa ń tàbí òní.
الهجر يا إلهي،
Ẹ pa àgbò, ìmọ̀ mi báyìí ni, àmọ́ kò ní í já.
الهجر يا إلهي،
Ọ̀rọ̀ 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 ọlágbára púpọ̀. Ọ̀rọ̀ ta ló sọ, ta ló wí? Ìbẹ̀nú ọ̀rọ̀ ẹni á sọ kalẹ̀ sáyé ọmọ gba ìpè lọ káàkiri àwọn ọ̀rọ̀ wèdè.
الهجر يا إلهي،
Ìbẹ̀nú ọ̀rọ̀ ẹni á sọ kalẹ̀ sáyé ayé ó sì máa tọrọ bí òkèlè wájú Ọlọ́run dé fún.
الهجر يا إلهي،
Ìbẹ̀nú ọ̀rọ̀ wọn bá rí àwọn ọmọ ẹni ó sọ kalẹ̀ fún ọ̀dọ̀ àkọ́kọ́ màlẹ́bí kìíní bọ̀yì ó ọlọ́wọ́ ìyá sí bàbá mílẹ̀ kìyàmà ọ̀rọ̀ bàbá wọn ni wọ́n rántí.
الهجر يا إلهي،
Ìbẹ̀nú ọ̀rọ̀ ẹ̀yin jàmá ìbẹ̀nú ọ̀rọ̀ wọ́n wọlé àwọn tó sọ̀rọ̀ ní nínú ilé yìí náà wọ́n ti bí ọmọ náà ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tí ọ̀dá sáyé ní ilé yìí náà ni àwọn àgbàlagbà wọn wọ́n ti fi àwọn tó sì sẹ́kùn kẹmọ̀ ọ̀dá sọ̀rọ̀ yìí.
الهجر يا إلهي،
Tani wọ́n bọ̀rọ̀ ọ̀rọ̀ jáde òsì ṣéèkì pé ọ̀rọ̀ ẹ fi lọ bí ọ̀rọ̀ ẹ ní sọ̀rọ̀. Ẹni ní sọ̀rọ̀ sáwọn tó wá fún lóye wọ́n ti bọ́ọ̀mù sẹ́ni rẹ̀ ni. Wọ́n tún wá ní kọ̀mándà yìí kíní kan of speech. Ọkùnrin tí ẹ náà sì ń sọ fún pé tí mo sọ yìí sọ́wọ́n wọn làbọ̀ sáwọn ọmọ wọn làbọ̀ sáwọn ìyàwó wọn làbọ̀ sọ́wọ́n ní kó bá àwọn fọ́fadà àwọn tó ti lọ.
الهجر يا إلهي
Ẹ wọ́n wọ́n láyé bí o tó ní ọmọdé yẹn ti ẹ̀ wá bí láti mú dáwẹ̀.
في زمرة المرسلين.
Àwọn kan bẹ nídìí ní tá à ń ṣe lọ́wọ́ yìí wọ́n ń wò wá. Àwọn kan bẹ àwọn ò rí nǹkan rẹ̀ sí láyé. Àléébù gbogbo wa bá ti jókòó yìí ni wọ́n máa wá. Yọ̀wá lọ gbọ́ wá sí àbá yìí sá. Yọjọ́ tiẹ̀ kalẹ̀. Yọ̀gbọ́ wá sí bàbá wa ló mọ́tà tí mo jókòó tì. Yọjọ́ tiẹ̀ kalẹ̀. Yọ̀wá kan àbẹ́là bíi mẹ́rin kanú yàrá ìyá rẹ̀ tó mú òní náà. Assalamu alaikum wa rahmatullahi. Èsì ọ̀rọ̀ fún àfáà kan. Yọ máa yọ mọ̀ òkun ọ̀rọ̀ àfáà aláàfáà. Ọ̀tọ̀ níbi àfáà ń gbọ́rọ̀ lọ, ọ̀tọ̀ níbi tó ń bá wọn parí ẹ̀sìn. Àwọn adé ẹrú ọ̀rọ̀ ọmọ bàyàn. Ọ̀rọ̀.
فإذا ندمت على سكوتك مرة،
Àwọn tí ń kọ tíra kalẹ̀ ni ọ̀rọ̀ náà wọ́n sọ kalẹ̀. Bàbá kàmí ìbáwà ní gbogbo ọ̀rọ̀ mọ̀sàfẹ́rẹ́ jà fáyìí. Ètí ọgbọ́n ọ̀rọ̀ yìí ti pẹ́ ẹnu wá sí àfẹ́ yìí ti gbọ́. Mo wò mo wá ní tíra yìí ọ̀rọ̀ mọ̀sàfẹ́rẹ́ wá sí àfẹ́ kọ́ kí àfáà tó ṣe tíra yìí. Ọ̀rọ̀ sọ kalẹ̀. Ọ̀rọ̀ sọ kalẹ̀.
فإذا ندمت على سكوتك مرة فلتندمن على الكلام مرارا.
Láti ẹ̀rọ ọ̀rọ̀ ọba pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ kí n dàbí ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí ẹ̀. Ọ̀rọ̀ ni. Bàbá lọ́dà mo kí ah bàbá lọ́dà tó ní wọ́n làwọn ka tíra kan lólé. Wọ́n ní ìyáwó olókùn díìnì tí wọ́n gàsáré sí. Wọ́n ní gbogbo dáhùn wá kà ní ló wá sí àgbáyé ti sọ yẹn tó sì dẹ̀bẹ̀.
وإذا ندمت على سكوتك مرة،
Ẹ wo ọ̀rọ̀. Ẹ ọ̀rọ̀ wá tó báyìí àbí òtó báyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ ó di dandan kọ́tọ̀rọ̀ pé wọ́n náà bí bàbá alájà àti níbi ọ̀rọ̀ sàtọ́ wa sọ́nà. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa sọ lọ́wọ́ táwọn tó tòkó mọ̀ pé tó ọ̀fọ̀ ọ̀dà kan pé ṣé àwọn tí ń ṣe sẹ́wọ̀n nífẹ̀ẹ́ bá ayé rẹ̀ yàtọ̀ láàrin.
فإذا ندمت على سكوتك مرة فلتندمن على الكلام مرارا.
Bá a ti jókòó yìí, gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ là ń jókòó yìí. Káwá rẹ̀ nìkan kó bàbá wa làbí àgbò ní.
لا إله إلا الله.
Ṣé báwọn tó bí ilé yìí sàgbà wájú ọlọ́jà jẹ́ wọn.
إن السكوت
Ẹ̀yìn wo tún ni? Ẹ̀yìn wo tún ni? À ń jòkó báyìí lójú èèyàn.
Wọ́n tún wá sí kò padà, ọmọ kìíní à ń jòkó báyìí, ọmọ kejì à ń jòkó báyìí, ọmọ kẹta à tún wá jòkó báyìí, á sì máa jòkó lọ́wọ́ àwọn hàtà yọ̀rọ̀ kíá.
فإذا ندمت على سكوتك مرة فلتندمن على الكلام مرارا.
Bàbá rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ti sọ̀rọ̀. Gbogbo ilé àwọn ẹni Ọlọ́run lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni ọmọ mi sọ̀rọ̀ sí. Wọ́n bá ṣe pé irú àyè yẹn kú ní pẹ́ kó tó kọ́dà kó tó kú mi. Àmọ́ wọn tẹ́ ń lọ ọ̀fẹ́ ló kàn ní àpàdà sí ibú èèyàn rí díẹ̀. Àtàtì bọ̀dán tó korò, ìwọ àti bọ̀dán lèèyàn rí. Kí wọ́n á jókòó ní sí kí n ta kiri kalẹ̀, kí n má wà ní ìkàkà mọ́, ìwà kọjú sí bàbá Lágége, kí n má wá yàkà yàkà wọn. Sẹ́ni sọ̀rọ̀ pé àbò nínú. Bẹ́ẹ̀ náà ní kẹ́nìkan wá kókó tó máa rí ìtàkàkà sọ pé pé Àlájì àgbà yóò wá gbé kalẹ̀ ọ̀rọ̀ wọn, yóò gbé kalẹ̀ àtọ̀wọ̀ àwọn ọ̀rọ̀ àwọn ọmọ akẹ́wù wọn tí wọ́n èbí àwọn tó bí wọ̀ káwọn ní tíjọ́ wọn dé. Bọ́n ṣe kóhun lèèyàn máa sọ, lèèyàn máa kóhun fẹ́ fi gbapò, lèèyàn máa kóhun fẹ́ fi ní followers, lèèyàn máa kóhun fẹ́ fi ní kọ́ńtẹ́ǹtì. Ẹ dákun, kó àti bọ̀dán kọ́.
فلتندمن على الكلام مرارا، فلتندمن على الكلام مرارا.
Bàbá alájẹ́ bá ti sọ̀rọ̀ bá wọ́n ti ní gbogbo wa pátá, gbogbo tí ń tọ́ máa dàbí yà. Tá à ń jọ́ máa kéwú àwọn, tá à ń jẹ́ ẹrú àwọn, bẹ́ẹ̀ bá ti jọ́ máa kéwú lágbájá ní ẹrú ẹ̀ ní ọ́. Gbogbo wa ta jókòó yìí. Tọ́ ma ti ń tọ́ máa kéwú àdàbí yà. Ẹrú rí ará àgbàjì ni wa. Yányán. Bàbá alájà bàtò ní wọ́n kìlọ̀ ní. Wọ́n ní gbogbo tí wọ́n jọ́ máa kéwú àwọn. Ẹ wò bàbá alájà bàtò ní òtún wá lu wọn ká mọ̀ tí wọ́n wà. Wọ́n ní mo fi bàbá mi bẹ̀. Ẹ gbọ́dọ̀ sọ kankan. Ẹ̀jẹ̀ á máa wú, ẹ̀jẹ̀ á máa lọ bẹ́ẹ̀. Kí ló fà tẹ́ fi ní sọ̀rọ̀? Ẹ̀ ń gbé àsíá kan káàkiri. Bẹ́ẹ̀ bá ti ń sọ̀rọ̀ tẹ́ ń sọ̀rọ̀ fún ọ, tẹ́ ń kó àfa àláfa, tẹ́ ń lẹ̀ gàyà ká àfa àláfa, ẹ bá àsíá tẹ́ ń gbé lọ́wọ́ ẹ bàjẹ́.
أدبي شعاري، أدبي شعاري في جميع مكاني، وبي سحب ذاك طول زماني.
Àsíá kan là ń gbé àtẹ̀mí àtẹ̀yìn, àtàwọn àfa àwọn tó ti lọ, àsíá ní gbogbo ẹgbẹ́ báyìí. Àtàwọn tí ó tún bọ̀ lẹ́yìn bá wọ̀ bá sí mọ́, àsíá kan náà wọ́n gbé kí. Kí àsíá náà? Alẹ́ àdàbù fọwọ́ kalẹ̀ ẹ̀yìn.
أدبي معي قبل تعلم أولا فوق علومي وذا بكل معاني.
Gbogbo àwọn táwọn fọlá wọn tọrọ ni, alẹ́ àdàbù fọwọ́ kalẹ̀ ẹ̀yìn náà ni wọ́n lò tí wọ́n fi kó lẹ́yìn.
شيطان أعلم، شيطان أعلم كائني بل فاته أدب فخاب وصار شر كياني.
Ẹ dẹ́kun, tọ́pìkì tí wọ́n fún mi, wọ́n tìrìtì ẹ̀. Débi Ọlọ́run bá ní kí n lè tìrìtì ẹ̀ ní káàfà gbogbo àfà wa àgbà, Pòfẹ́sọ̀ Ayára, àfà wa àgbà, ṣéèkù wa àgbà, láwa gbà fún.
أدام الله حياته.
Alẹ́ rí ibùdó ìjọba àgbà òkú sí tọ́ka wa pẹ̀lú yìí. Àfà àti wa nù. Èèyàn bá ti lọ mú tàbí òṣèlú déédéé wa bá kọ́ sọ. Bàbá àdájọ́ àgbà ní gbogbo ẹgbẹ́ fún mi. Àmọ́ bàbá ọ̀sọ́ fẹ́ni tí ọba gbẹjọ́ kọ́ bá gbẹjọ́. Àdàbí ẹ̀ farabalẹ̀, òkè sọ̀rọ̀ yìí o. Ẹ farabalẹ̀. Information of character. Kí wọ́n tọwọ́ bọ̀ ní ìjọmọlúwàbí èèyàn báyìí. Kí wọ́n sì ká aṣọ lára ìjọmọlúwàbí èèyàn. Bàbá àdájọ́ àgbà tó náà sọ pé a má gbẹjọ́. Ẹ farabalẹ̀ o. Ẹnu tí bàbá wí ni pé ẹ gbọ́dọ̀ kú àfa àdáfà kẹ̀kẹ́ ni wọ́n kéwì. Ẹ gbọ́dọ̀ torí pé ẹ fẹ́ yìn ní kẹ́sì máa lọ kú àfa náà ẹ má sì bẹ́ẹ̀. Bàbá àdájọ́ àgbà tó ní ni wọ́n kì wá ń lọ bá wọn. Wọ́n lọ bí bàbá ṣẹlẹ̀ ẹ kó tíra jáde tẹ́ ẹ bá lẹ́ rí ọ̀rọ̀ tí àfa Buhari sọ bẹ́ẹ̀ kọ́ àfa kìíní sọ bẹ́ẹ̀ ní ṣàpítà kìíní, àfa kìíní náà sọ báyìí ní ṣàpítà kìíní. Ìmọ̀ ní ẹ ná ẹ má nà éèkú pé bẹ́ẹ̀ bá ṣe bọ̀ lọ ṣé kí wọ́n lè ẹ ti bẹ̀rẹ̀ éèkú kò sí ìdánù mímọ́ kí a fẹ́ jà sí. Bàbá kìíní àwa la ní, bàbá kejì àwa la ní, bàbá kẹta àwa la ní. Ẹ máa jẹ́ wọ́n bá bẹ́ẹ̀ dà wá ló Ọlọ́run yẹn sọ fún yín pé kò ní yẹ yín.
أدبي بربي والرسول محمد.
Ọmọdé wo ni èwo ló fẹ́ ọmọdé wà dàrú pátí pánu. Bẹ́ẹ̀ ká tí bàbá Lágége wọ́n yin Àlájì àgbà sílẹ̀ ni. Gbogbo àfáà lè Yorùbá ní bàbá Lágége yìí. Nígbà tí ó yin bàbá Àlájì, wọ́n yin bàbá Àlájì àgbà lọ́wọ́ tàbí bàbá Lágége. Nígbà wọn ẹ sáré jẹmọ́.
آمين. آمين.
Nígbà wọn yin Àlájì àgbà wọn kò ojú ọdún sẹ́mà ọ̀sán àfáà mi tiẹ̀. Ẹ wò ọ̀sán àfáà mi tiẹ̀. Ṣé wọn wàá mú ọmọ tí wọ́n wí? Wọ́n lọ ti sàlájì àgbà nù. Wà ní Ọlọ́run kankan àwọn ọmọdé kẹ́hún. Ní kọ́ wọn, ní kọ́ wọn. Gbogbo wọn pé wájú ẹ̀ bí sì kọ́ wọn. Nílọrin náà ni àwọn akéwù wà ní Ọlọ́run yìí sì bẹ láyé ti sìn. Torí kí wọ́n bá dókè àpè wáyé wà ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tìlú òkú bẹ́ẹ̀ kan. Nílọrin náà ni wà ní Ọlọ́run ó sì ká wọn tán. Tòbí sì máa ń kú tí àlọ́ báyìí nígbà tó kọ́ wọn tán, ó sì mú tíra, ó sì dùn àdá, wọ́n ti àdá àwọn akéwì báyìí. Gbogbo àwọn tó fura bí afákùnrin Kálukú àti wàlọ́ ní ẹwà ibi tẹ́mi náà dé ni mo kọ́ nílé mi. Ọmọ kan bẹ nísìnyí, wọ́n ṣẹ̀ṣẹ̀ wáyé wá ní àmọ́ lókè. Gbogbo ẹ̀ ló yé sí ẹlọ́ọ̀dọ́ ẹlọ́ọ̀dọ́ àwọn ọmọ ọba fún àwọn ọmọ ọba dàgbà.
أدبي بربي.
Ládùúgbò náà ládùúgbò àbá àti ìsọ̀ ìpàdé yìí ọlọ́run mẹ́rin ní bẹ́ẹ̀. Ẹ lọ rí ni. Sẹ́nu yìí ní kẹ́ni kan jáde ọmọ kínkín ọmọ wa kí wọn lẹ́yìn. Ẹ̀yin náà wọ̀rọ̀ wò. Àwa alájàgbọ̀ kan wa bá kúnyàn. Bàbá ọ̀sọ́ pé ká kúnyàn. Àmọ́ mo bí a má pẹ̀lú. Ṣé ẹ mọ̀ pé mi? Èmi ò sí ẹbí ọmọ pẹ̀lú ọjọ́ ọtí ìgbà wọn bá débi tó sọ.
أدبي بربي والرسول محمد.
Ilé ẹjọ́ kan náà pè ní court. Ìtọ́ bá díjú ẹ̀kọ́ ra yín lọ bẹ̀ ibẹ̀ ni wọ́n ti yàn. Nígbà tí ẹni ọ̀pá yàn tó dé ìta nìyí, wọ́n yẹ bẹ́ẹ̀ bá wọn yàn. Wọ́n yàn ti wà yín náà.
أدبي بربي والرسول محمد.
Ẹ má bá wọn bú àfàlàfà. Ẹ má sọ̀sọ̀ kó bá àfàlàfà. Àsọ̀rọ̀ bàbá wa lẹ́bí àgbà nù. Ẹ sì má torí pé ẹ fẹ́ ní àfa àtiwá káwá máa jẹ̀jẹ̀ àfa àsán. Ẹ má ṣe bẹ́ẹ̀. Bàbá rẹ̀ àgbà torí kí wà lọ yìí. Wọ́n tún wá ní ẹ̀yin ni ẹ̀kọ́ kà nínú bẹ́ẹ̀ bá gbọ́ tí ó dùn mọ́ yín lọ́dọ̀ ẹnìkan. Ó àlàkọ̀ ẹ̀jẹ̀ tó bá fi kíyàn náà ìwà rẹ̀ yóò. Bàbá rẹ̀ àgbà ní ẹ bá gbọ́ tó dùn yín. Ẹ̀kọ́ kà nínú ẹ má jẹ́ bínú ọkọ̀ kà ní. Ẹ gbé mi lọ́ba wọlé ló lè fẹ́ mi sọ. Má wà lọ́ọ́ torí inú lọ káyé má máa gbé àwọn àdàbí àṣẹ ní ìlú sọ̀rọ̀ yìí náà. Máa gbé àlẹ́ àdàbò káyé ìlú wọn má dàda rẹ̀. Tọ́ba ti lọ bí báwọn tó yàn bí bàjẹ́.
أدبي بربي والرسول محمد.
Ẹ wọ́n dábàá bàbá nílùú ayé bọ̀ bàbá wa wọ́n ní kàkà bàbá alájà àgbà bàbá mọ́sálásí jímọ̀ kan náà ni bàbá wa ló pèsè gbogbo olówó nìkan tí ó máa dá sí ó yẹ káwọn kálíkà náà dá sí ẹgbà rìsíìtì ni kọ́dà bí ẹ bá fún ₦1 ẹ dá rìsíìtì ni kóun náà tó lẹ̀ èmi náà dá sí ọ̀rọ̀ mọ́sálásí bàbá alájà àgbà ló mú pẹ̀ wọ́n tún wá wò pé ah ọ̀yẹ̀ká tó lówó sí ó kù kàkàtà tó fẹ́ sí lára mọ́sálásí ẹ jẹ́ àti aṣọ káwá ya mọ́sálásí sí kágbọ́n mara owó tá a bá dáadáa bẹ́ẹ̀ á rí iná sí ta fẹ́ náà sí bàbá alájà àgbà wà pọ̀ mí tí níjọ́ kejì ẹ̀rọ ọlọ́kan sí ọmọ owó iná ni ọlọ́mọdé owó pa àwọn àbá sì gbọ́ àwọn àbá wá dé mítìnì wọ́n wá sí mítìnì wọ́n ní à ń pọ̀ lẹ́ẹ̀kan ẹ̀rọ ọlọ́run kan bí tí ò yẹ kó tí ò dá ọlọ́kọ̀ sàmọ́nà rẹ̀ ọlọ́kọ̀ fèrè jì ẹwà àwọn alájà àgbà bẹ́ẹ̀ ni wọ́n fèrè jì wọn tí gbogbo kìíní ìdúró.
أدبي بربي والرسول محمد.
Ẹni ẹ sọ̀rọ̀.
ولوالدي وكل من رباني.
Ẹ bá ní kí wọ́n sọ̀rọ̀ lónìí, ní kí wọ́n sọ̀rọ̀ lórí àbòsí.
أدبي معي.
Ẹni kí wọ́n sọ̀rọ̀ lórí àbòsí lónìí. Tani ò ní mú tiẹ̀ bẹ́ẹ̀? Èmi ò mú, ìwọ mú, àwọn ọlọ́lá wọn mú, àwọn aláṣẹ wọn mú, ìyàwó mú, ọkọ mú, kọ́lọ̀ rẹ méjì ó mú. Ẹ bá dàbọ̀ òkú tiwọn. Àwọn ìyàwó sábòsí, àwọn Ọlọ́run kó wa lé lọ́wọ́ ní wọn ní tiwọn. Sẹ́ni gbogbo ẹ̀jẹ̀ ń yàtọ̀ tó mi wọ́n dàgbà wọn yìí táwọn àgbàlagbà ọgbọ́n. Ṣé wọn máa gbọ́ ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu kálukú wa? Èyí ṣe tí mo gbé wa. Àbòsí dàbí òdì.
لا تظلمن إذا ما كنت في سعتي.
Ẹni olè bíbá wọn fásitì wọ olè bẹ́ẹ̀ ìsára máa kọ́ kàmọ́ kẹta jẹ́ rárá.
لا تظلمن إذا ما كنت مقتدرا. فالظلم فاعله تشكو أصواته.
Ẹ̀yin jẹ̀mọ́ ẹni náà.
إن الظلم لمكروه بخلقته.
Gbogbo èèyàn kí bọ́dà mi, èyí sì mọ̀ wọn rẹ̀, ìyẹn tó mọ̀ wọn lẹ́yìn. Gbogbo èèyàn kí bọ́dà mi, pírẹ́sẹ̀ntì gbogbo àwọn àdàbíyà lè yà kéwú. Alhaji Isa Nuru Abbas. Àmọ́ kò ní mọ̀ wọn rẹ̀, ó lè ní sọ pé kí n dìde. Gbogbo èèyàn kí bọ́dà mi. Lọ́lọ́dẹ̀ òkú. Kí n dìde fúnra rẹ̀.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
Àlàbí àdúrà gbọ́ àfáà mi nípa senior mi. Allahu Akbar. Nígbà mi lọ ní ẹjẹ́ àdúgbò wọn ni mo wà. Bàbá rẹ̀ ó fọ́n lówó oúnjẹ, bàbá Muhammadu Nuhu Abbas. Èmi wọ́n tún wá fẹ́mi náà lówó oúnjẹ. Owó oúnjẹ tèmi wá ní lọ́kù. Mo gbà ń lé, mo tún gbà lọ́dọ̀ bàbá rẹ̀. Àwọn ọkọ̀ yára kan yà mẹ́wọ́n lọ́wọ́ ni.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
Àkókò ìjàmbá sọ̀rọ̀ sílẹ̀ ẹ̀ fẹ́ àlàjì àgbà dénúdénú. Ọlọ́wọ́ bọ̀ láìsí wàrà rẹ̀ tẹ́ bá ń fẹ́ lọ́wọ́ máa sùn.
والظلم ترجع عقباه إلى الندم.
Nígbà wọn ní kí n sọ̀rọ̀ lórí àbòsí, ó sì ní dáìmù tá a lò. Torí bá àfáà wa àgbà, àfáà tiwa, national missioner, àfáà wa professor ayára tó lè gbé gbogbo fánì kò sí jẹ́ tì sí tí ọ̀lọ́. Àfáà gbogbo ayé kan tó nù. Ọ̀fẹ́ o, ọ̀fẹ́ o, olórí wí o, orí òrí wí o, látàrí tiẹ̀ ní ti jẹun, ọ̀dọ́ tiwa àfáà wa nù. A sì gbà fún. Ẹni o ti wá rí tàn tiẹ̀ ní òye wa, a gbà fún. Bàbá gbà fún láwọn alọ́ rí. A gbà fún. Bọ́dà àwọn tó tún ju àwa lọ.
Wọ́n gbà fún ọ̀dà ìlú wa. Bàbá ti dé, bàbá ti gba máìkì, àgbáríkà tó lọ́n kó wá sí àgbáyé, ó ti bàrà tiẹ̀ náà. Gbogbo tẹ́ ẹ̀ bá lóun wí o, báyìí bàbá ti gba máìkì, bá parí. Yóò dà tuntun lẹ̀. Ọlọ́run ní wọ́n ṣe bẹ́ẹ̀.
الله.
Báwa ti ń gbà fúnra báwa àwọn àgbàdo ayé, àìgbà fúnra ẹni tó bẹ̀rẹ̀ nílé, kí ló yára fúnra ẹni àbòsí ni. Ẹlọ́gbẹ̀ẹ́ má bínú wá sí ní ọjọ́ tó bá ẹgbẹ̀rún tẹ̀lé mi ní kankan, Ọlọ́run ti dá mi nù, ẹ̀ sì lé yí mi padà. Mo ti wá tèmi nù. Ọlọ́run sì fi sàtífíkẹ́tì gbogbo wa ẹnì kankan. Ike mọ̀gá ti léyìí, mọ̀gá ti léyìí, ọ̀sẹ̀ ní Ọlọ́run fi hàn. Lọ́run náà láti máa bára wa bí wọ́n ti ṣe wá. Ẹni sọ̀rọ̀ nípa àbòsí. Bàbá wa ló mọ́tà. Àbòsí. Bí bàbá wa Nàìjíríà bọ́ bá bẹ̀rẹ̀ wá sí, ìpínlẹ̀ ọ̀rọ̀ kọ́mọ sàkẹ́ bàbá.
آمين.
Wọ́n tún bá ti yí wọn sọ̀rọ̀ lóko. Àní ẹ̀ òní wọ́n ní àbí àsọ̀rí dáadáa. Ṣé wọ́n ní àbí àsọ̀rí àárẹ̀ tútọ́? Àmọ́ gbàdé lómi sì máa yẹrí ibú, parí lómi máa yẹrí ibú kéwù, ọlọ́mọdé wọ̀ yìí.
آمين. آمين.
Wọ́n bá tó yẹ lórí pẹ̀lú mímọ́, wọn nígbà tí wọ́n sábà jáde wọn ní játi játi kéwù. Ẹnu wọn díẹ̀. Tọ́lọ́ mú ara wọn lẹ́dí àgbà, àdúgbò ẹ̀, àṣẹ ìlú ayé bàbá wa là ń lọ wọn.
الحمد لله. فالحمد لله في علمي وتربيتي وفي انتسابي إلى العلامة الأدبي، وفي انتسابي إلى العلامة الأدبي.
Gbogbo yẹn kí jàmáà wá sí wa o. Gbogbo jàmáà ní kí àwọn fọlọ́wọ́sì bàbá wa lẹ́dí àgbà, àwọn tó bí wọn tẹ̀lé lẹ́dí àgbà, àwọn náà máa ń tẹ̀lé lẹ́dí àgbà. Wọn wá padà lóní, Ọlọ́run ní padà lẹ́yìn Ìsà.
آمين.
Láàmú dé dé jókòó rẹ̀. Jókòó rẹ̀. Bàbá ti kọ́ wọn tẹríba, bàbá kọ́ wọn bá ti kọ́ yẹn ni. Ẹnì kan ní gbogbo èdè tẹ̀lé wájú ọgbọ̀n yìí lẹ̀, wọ́n torí àwọn kẹ́kọ̀ọ́ wọn ara wọn. Ẹnu pé bàbá yọ ọ́nà kò sí kankan bẹ́ẹ̀, ẹnu bí kò ọmọ wọ́sọ̀. Àwọn bàbá ti lé eléyìí ti fún wa, èmi náà kò lé bàbá tó bí.
فإنما أصلنا أرض مقدسة تبقى وينبت أعلامها من النجم.
Bàbá tún wáyé, àwọn bàbá yà tún wá, àmọ́ bàbá tún wá, gbogbo àti lójú rẹ̀ mi, ọ̀rẹ́ yàrá dàgbà ní kọ́lọ́ sí.
انظر إليه تجد من كل جانب.
Àbá mi àní ọ̀yẹ́ jáde, èpè ni ẹ máa ṣẹ́, Ọlọ́run sílẹ̀ máa jẹ.
انظر إليه تجد من كل جانب.
Àbá mi àní ẹ bọ́ta, bàbá mi wá ní gbóná, ẹ̀fí gbóná pàdé wọn, àlájẹ́ bàbá.
انظر إليه تجد من كل جانب.
Bàbá ní gbogbo ẹgbẹ́ bá pàdé tó tún jẹ́ àfa, tó jẹ́ àfa tó jọ máa kéwú bíi tí, àtẹwà alájàgbà tó jọ máa kéwú bíi tí, ẹ̀pẹ́ wọn lé, ẹ̀rọ àbá wọn. Ọ̀dà bẹ́ẹ̀ bá lọlẹ̀ tí ò lọlẹ̀, ẹ̀wọ̀n alájàgbà. Wọ́n ní bẹ́ẹ̀ bá pàdé àfa bíi tí, tẹ́jọ́ jọ máa kéwú, tẹ́ bá lọlẹ̀ fún báyìí, bàbá níjọba lọlẹ̀, ẹ kò sí ìkankan. Ìwọ́n tó lọlẹ̀ ó dìde padà báyìí tí ẹ̀ náà máa lọ ẹ̀ náà ni. Bàbá ní ẹ̀yẹ pílẹ̀ róòlù sí ní bẹ lára wa.
دين المهيمن رب العجم والعرب، دين المهيمن رب العجم والعرب.
Èyí ṣe tí wọn bàbá wọn lẹ́yìn náà, bàbá lágbàdì ni wọ́n lọ tán, ààyè pariwo wọn. Bàbá lágége, wọ́n kò láyé, wọn ò sì tán. Alájàgbà, wọ́n lọ wọ́n dàbí wọ́n tún wọn bẹ láàrin wa. Èyí ṣe tí ó yẹ àbárí gidoma. Tẹ́ bá lọ ka ọ̀pọ̀ nínú tí àti bàbá lágbàdì àbárí gidoma sí, tí wọ́n fi ní alájàgbà. Ẹ̀ tó bá wò pé sí àbárí gidoma sí wọ́n tún rọ́bà alájàgbà.
لا إله إلا الله.
Kò sì ké sí àbárí alájàgbà. Wọ́n wá yí bàbá. Tẹ́ ẹ bá ń gbọ́ orin ìyẹn, kí ló dé? Ìyẹn ṣe wá yí àáfàá sí ìyẹn àáfàá báyìí. Ẹ wò fẹ́ tí wọ́n lò. Bàbá sí fẹ́ lọ́lọ́nìí. Ọmọ tí wọ́n bí jẹ̀dá wá ń sọ̀tàn àwọn tó ti tọ́kọ́ ni wọn gbé náà ni wọ́n wà. Àbábá bàbá tiẹ̀ kó wọ́n wà. Ibo wọ́n wà? Gbogbo ẹ̀yìn àbáwọ̀ tẹ́ bẹ́ẹ̀ dìbò. Ẹ̀ ń wọ́ ọ̀rọ̀ ní ilé mo fẹ́ káwọn alájà bẹ̀ òkè.
لا إله إلا الله.
Torí pé bá ti ṣe làáwí ẹnì kejì àná ìlú. Gbogbo ọmọdé wọn yóò wá ní tẹ̀sí láwọn alájà bá tẹ̀sí wọn pé ẹ gbọ́dọ̀ bú àfa kan, ẹ gbọ́dọ̀ yẹ̀yẹ́ àfa kan, ẹ gbọ́dọ̀ dọ̀tí àfa kan, ẹ gbọ́dọ̀ ní bẹ́yìn àfa yìí, kẹ́ ẹ máa wá yẹ̀yẹ́ àfa náà fa. Gbogbo ọmọdé tí ọba tẹ̀sí tára ẹ̀yà gbàgbé, àlùbáríkà ara rẹ̀ níbi tàrà yìí. Ẹ má pẹ́ nìkan. Ẹ má sọ̀rọ̀ tí ọ̀dà, ẹ bá ná mímà, ẹ ná mímà, àmọ́ ẹ má jọ mí ìbúdá ni. Yà àfa àti ilé ìlú wọn, ẹ má jọ tẹnu jáde, àdàbí àti bá wí bá wọn, kì í sọ ọmọ àdàbíà. Kì í sọ ọmọ àdàbíà. Kì í sọ ọmọ àdàbíà. Gbogbo àwọn afáwọn ọmọ bẹ́ẹ̀ jòkó. Ìyá wa máa lè mọ́tò rẹ̀ hàn àrùwòdò sẹ́kì láti nìsá. Ọlọ́ba sí dáadáa fún ọmọdé kẹ́kọ̀ọ́ sí yẹn.
آمين.
Bàtà lọ lè dé kúfà, àmọ́ wa lọ sàlátù wọn, a lọ sí wáàsí, ẹnìkan àwọn wáàsí bá. Àmọ́ bàbá ti débẹ̀ yóò pè á wọlé, á sí wáàsí. Owó sì ní ìjọ náà, ẹni parọ́ tẹ́ ìlà tíra mẹ́fà lọ́dọ̀ ìyàwó ìyá mẹ́ta lówó. Owó ní ìjọ náà, ó 1,000, gbogbo àwọn alájà wa òróyìn yìí, gbogbo wọn, ìyá wa lórí òkú, bàbá wọn máa kéwú, gbogbo tí bẹ́ẹ̀ lápò wọn, ìyàwó bàbá wa, ìyá màdáwájú.
Gbogbo tí bẹ̀rẹ̀ lára àwọn èkó kalẹ̀ fún wọn kéwù. Ọlọ́run tó wá sí àwọn àgbà wa lówó ẹ̀ ń gbé orí sí báyìí wọ́n máa gbé orí wọn máa lówó yẹn. Orí tẹ́yìn ọkọ̀ bẹ́ẹ̀ ọkọ̀ sẹ̀nà nìyẹn ti máa ha kalẹ̀. Bí a bá rówó lò lágbára Ọlọ́run kò ní pèsè ẹ wọn ní bẹ́ẹ̀ yàtọ̀ fún ìsìn ọmọ lọ́wọ́.
آمين.
Àbí àwọn ẹ̀kẹ́ bá sáré bẹ́ẹ̀.
آمين.
Tó mẹ́rin àmì sọ́ọ̀lì àfàlì nọ́ọ̀sì.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀rọ bẹ̀rẹ̀ parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Mẹ́rin àmì sọ́ọ̀lì àfàlì nọ́ọ̀sì.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد.
Ààrẹ ìwà bá kéde. Mẹ́rin àmì sọ́ọ̀lì ẹ̀rọ bá ṣiṣẹ́ kan. Tó ṣe pèsè dáadáa.
لنفسه.
Ọlọ́run ló ṣe ṣé ìròyìn tó dáa sọ̀rọ̀ lọ sọ tó dáa tó tún kàn sí. Ṣé wà lóògùn tó dáa tó ta gò létò onímọ̀ òun náà dáadáa ló fi ṣe. Òkè wọ̀ wọ́n yí ọdún àwọn míì lọ ṣé dáadáa ló fi ṣe òfin ṣe bá fọ́nìyàn sí. Èmi Ọlọ́run tó lọ ṣe fún. Ó ṣe fi rí ara rẹ̀ ni. Gbogbo kẹ́rì tá à ń ṣe ni. Tí bàbá alájà bá fi tẹ̀ báwọn máa tó mú wọlé ẹ ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ọ̀dà ẹ̀rọ tẹ̀ ní jáde because the internet will never forget. Internet ọmọ bí wọ́n ni. Èyí ó tún gbọ́ nǹkan bí wọ́n sọ tí ọ̀dà ìlú ìsìnkú dáadáa. Mo sọ fáwọn ọ̀dà. Íńtánẹ́ẹ̀tì nígbà tí lọ́mọ bọ́ kó wa. Ọ̀wọ́n tó sọ ni. Ọ̀wọ́n tó wí ni. Ọ̀wọ́n tó sí láyé láwọn tó bí òyìnbó tó sì pa. Má ní àmì sọ̀rọ̀.
من عمل صالحا فلنفسه ومن أساء فعليه.
Wàhálà.
والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Lọ́dún yìí,
لا إله إلا الله والحمد لله أستغفر الله لا إله إلا الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله
àwọn bàbá tí bàbá àgbàdìbùrù mọ́, àwọn bàbá náà ti ṣe bàbá, àwọn bàbá àgbàdìbùrù mọ́ ti ṣe bàbá. Lọ́dún yìí, àwọn ọ̀tọ́ ní
Èyí ló tọ́lẹ̀ kúrò sí lọ́gbà sórí lọ́gbà lọ́dún yìí.
لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Orí tó sọ àfáà wa, àbúrò àfáà wa, àbúrò àfáà wa lọ́sọ̀ Lisa. Allahu Akbar. Àfáà wa lọ́sọ̀ Lisa, ó kí àfáà Bukari. Lọ́dún sọ́ọ̀lì, àwọn ọmọ Ọlọ́run tó fàdá sí. Wọ́n yá jòkó ká farabalẹ̀. Wọ́n yá farabalẹ̀. Wọ́n yá farabalẹ̀.
أدبي شعاري في جميع مكاني وبه سابق ذاك طول زماني.
Gbogbo orin a máa ń kí àwọn bàbá.
أدبي معي قبل تعلم أولا فوق العلوم وذات كل المعاني.
Gbogbo orin a máa ń kí àwọn bàbá wa ládé àgbà.
شيطان عالم كابني خلفاته
Gbogbo àwọn àjàmá, àwọn ọmọ akéwú, gbogbo àwọn olólùfẹ́, à ń kí bàbá wa ládé àgbà.
أدبا فخار وشور شوقياني.
Bàbá wa ládé àgbà, gbogbo tí dé báyìí lẹ́yìn tí bí sùkú tó tún fi fọ́, Ọlọ́run ní jó dé báyìí.
أدبي بربي ورسول محمد والوالدان وكل من رباني.
Bàbá wa ládé àgbà, gbogbo tí dé báyìí, tí àwọn àwọn èyí tí òwò gbogbo tọ́lọ̀ wọn bá ṣe fún.
Tí ọ̀rọ̀ abúlé pẹ̀ Ọlọ́run ní yóò dé báyìí.
آمين.
Bàbá wa lẹ́jẹ̀ gbà ìlọ̀tẹ́ kì wá gbogbo wàdà lórí ẹ̀sìn sí. Mo sì sọ fáwọn jàmáà, mo ní bàbá wa lẹ́jẹ̀ gbà kì wá lọ, ẹ gbọ́dọ̀ ró pín èyí tí wọ́n bá mọ̀ pé bẹ́ẹ̀ ni èmi làfáà yín. Ẹ dákun, ẹnu wọn jòkó, ẹnu wọn jòkó, ẹnu wọn jòkó. Bàbá wa nù Ọlọ́run níbi kankan sí.
آمين.
Olóko òbí sí ni wọ́n kankan ní sí.
آمين.
Bàbá rẹ̀ jàgbà, ẹ wá sọ fún yàrá, mo ní gbogbo ọ̀rọ̀ kí wáyá yá kẹ́ kí gbogbo tí ń jẹ́ àdàbí yìí. Ọmọ akẹ́wọ́n tí ọba fọ́lọ̀ ẹ̀, ń fa àlùbáríkà ara rẹ̀ takáìtì. Ẹ ti lẹ́ẹ̀ gbọ́dọ̀ gbọ́ kankan, ẹnìkan gbọ́dọ̀ sọ kankan, ẹ gbọ́dọ̀ bú àfa aláàfà kankan. Bẹ́ẹ̀ bá bàbá rẹ̀ jàgbà torí bẹ́ẹ̀ bá sì gbọ́ kankan, tẹ́ ẹ gbé ọkàn yín kọ̀, bàbá ní ẹ̀yin ni kẹ́ ẹ wíìnì ìbínú, ẹ má jẹ́ ìbínú wíìnì. Bàbá rẹ̀ jàgbà sọ bẹ́ẹ̀. A sì tẹ̀lé, a sì mú lò. Wọ́n wá ní lónìí, àmọ́ ńgbà tí bàbá ń sọ̀rọ̀, as I said before, bàbá ò sọ fún wa pé ẹni wọ́n bá tọwọ́ bọ̀ lọ́mọdé àbí ẹ̀kọ́ má bẹ̀jọ wọn sọ yí wọn kà wá. Ẹni tó lè bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ ìdí sáyé bọ̀ kèé sáyé tọ́wọ́ lè ní mú bọ́bọ̀ ọdún náà ọdún mẹ́ta ẹ bá ní bọ́lọ̀ yìí wọlé jọ. Ó ti tọwọ́ bọ̀ lọ́mọlúwàbí mi, ó ti fasọ̀ lọ́mọlúwàbí mi ya ikọ́ ti mọ̀ rírí. Àwọn bàbá wa sọ pé ẹni wọ́n bá tọwọ́ bọ̀ ní ẹbí ẹ̀ tí wọ́n faṣọ ẹbí ẹ̀ ya wọ́n máa pẹ̀jọ wálé àmì ti sọ yìí. Èmi ò tiẹ̀ ká mú àgbà tí Facebook tó wá gbé jínú padà o. Tí àwọn kẹ́kẹ́ àbá ti sọ̀rọ̀ tí ọ̀dà orí ẹ̀sà àgbà yìí wọ́n mọ̀ bí wa ni. Àbáwá da yára ẹ bá lò ní dáàbì yìí lónìí ẹ má bínú ẹni ọ̀rọ̀ bá tún àyè fọ̀rọ̀ lọ. Èmi ti sọ gbogbo yàrá kẹ́ lórí ẹ̀yìn àbá àgbà ti wá. Èèyàn bá gbé ní kò ṣe èèyàn bá gbé gbàdá tí wọ́n bá ara wọn lọ́wọ́ kiri ee wọ́n wá lé ilé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá wá ẹ̀yìn lọ́mọ kí o jẹ́ tilẹ̀ fún wa lọ yìí. Ẹ kọ́ sí ẹ̀kú wa lọ yìí. Ẹ sáwọ́ àwọn Ọlọ́run ẹ̀hún ẹ̀hún gbogbo ẹ̀ wá ṣe débi ara wọn ẹ dàgbọ́n má sì wá wọn. Wọ́n ti bá wa sọ̀rọ̀. Wọ́n wá ní kí n sọ̀rọ̀ lónìí pé kí n sọ̀rọ̀ nípa àbòsí. Nípa ọ̀rọ̀ aṣọ díẹ̀ ní ọ̀rọ̀ àbòsí tọ́pẹ́ tọ́pẹ́
نحن أنصار الإسلام.
Àwọn ànsọ́rù Ìsìlámù ni ẹgbẹ́ bá ti bá ànsọ́rù Ìsìlámù ní kí ló ẹ̀ kù wọ́n kẹ́ fọ́nà àwọn àdájọ́ àgbà wọ́n náà wọ́n èmi ànsọ́rù yìí. Ẹ wọ ọmọlẹ́yìn tani kẹ́kẹ́ àdàbọ̀ sẹ́yìn. Ẹ káwọ́ kalẹ̀ wọn.
سأجيب سؤالكم.
Bàbá national missioner tiwa, àfáàgbà tiwa, pòfẹ́sọ̀ tiwa ní sàmánì tiwa tàbí lọ. Tọ́lọ̀ wí ìlú wa bá gbà bẹ́ẹ̀ délé. Sàwùjí.
سؤالكم.
Wọ́n dà yín lóhùn ẹ̀yà sọ́ọ̀tù láti jẹ́ pé kí n sọ pàrọ̀ sí.
ولكن أركب كلامي مراكمة.
Àmọ́ wọ́n máa gbọ́dọ̀ mi múra wọn ni, wọ́n máa gbé múra wọn. Wọ́n dì mí ìrètí, wọ́n tù mí ìrètí.
اللهم ارحم شيخنا.
Ọlọ́run má sàkẹ́ bàbá wa lẹ́jọ́ àgbà. Ọlọ́run ọjà fi bàbá wa lẹ́jọ́ àgbà. Bàbá tẹ́lẹ̀ kò yá burú wọn sọ láyé àfẹ́tọ́ wà lábọ̀ wọn lọ. Ṣé mẹ́ta náà lè àròbù, àbúdù, Àràbù, mẹ́ta náà. Àtàròbù, bàbá tayọ ẹ̀. Àtàràbù, Ìlọrin gbàgbé bàbá kọjá. Ẹ̀rọ kí ó kéré máa bínú sí, kéré máa já sí. Ẹ̀dá pọ́ńtà àti bàbá wọ́n
وإن زادوا ببغضه وغضبه.
Kọ́dà mo ti pé ẹtún lékún, ẹ̀rú bẹ́ẹ̀ bínú wọn. Ẹ̀rú bẹ́ẹ̀ kó yọra wọn.
قد أخصه الله.
Ọlọ́run ti sàlágàgà, bàbá àlágàgà, Ọlọ́run ti sàwọn ẹ̀sà. Àrẹ sàwọn gbogbo ẹ̀jẹ̀ lóyè. Ẹnu tó bẹ̀yìn ọ̀tẹ́ ló ti wá. Wá sí ń bẹ lọ́tẹ̀. Ẹnu tó ń bẹ Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ láwọn ní gbogbo wa tó wọ́n yọ wá sí ń bẹ lÓgbómọ̀ṣọ́. Àmọ́ àlùbáríkà làjẹ́ àgbà ni wọ́n wá wá. Sẹ́yìn náà tó lẹ́yìn. Sẹ́yìn náà tó lẹ́yìn.
حتى لفمه ذم الزمان أعجوبة الزمان.
Bàbá bá bàbá wọn, bàbá ń lọ bàbá wọn títí Ọlọ́run sì jù sẹ́nu àdẹ́bí àdáwọn pé kò sí wàfà àti ẹ. Ọlọ́run kọ́ kẹ́ bàbá wọn lẹ́gẹ̀gẹ̀ ní àná. Ìbá wọn sọ bàbá pé nígbà wọn ti gbogbo àfa wọn bá àfa gbogbo ọ̀rọ̀ àfa wọn sọ ọ̀rọ̀ ìmọ̀ dáadáa títí èlò ọ̀kan lè gbìrà. Èlò ọ̀kan lè gbìrà. Bàbá gègé sọ̀rọ̀ àwọn afa wọn ṣàdúrà fún wọn. Nígbà tó kàdà lájẹ́ àgbà bàbá gègé kò sírú ẹ̀ nínú àfa. Olúwa tó zàmán kò sírú ẹ̀ nínú àwọn àfa ẹ̀dá ẹ̀wọ̀n wọn ti bára wọn lò. Ó sì wá dé gbogbo ẹ̀sẹ̀ wá ní báyìí. Àmọ́ gbogbo ẹ̀ tó bá ti bá fi rí mọ́kùn ní wọ́n á dà wá báyìí mẹ́sẹ̀jì kan náà lọ́nà fún wa. Ọlọ́run ẹ̀ sọ fún wa pé kààyè wọn.
هو أول من بدأ بالعلم ثقافة.
Ẹ̀yìn wá ẹni náà yìí wà lórí yìí sì wọ̀ bá wọn lẹ́sìn mísàn. Àkọ́kọ́ ẹ̀ lọ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ọ̀làjú òrújú kò wà mánu.
بدأ بالعلم ثقافة.
Nínú sẹ́kàfà ẹ̀ lọ́kọ́ bẹ̀rẹ̀ àlàyé
من نحو وصرف
Akọ̀mọ́ náà rù. Akọ̀mọ́ sọ́dún bá ti ṣe wọn kẹ́.
وتجويد
Akọ̀mọ́ nígbà tí ṣe máa lù á mú ké.
ومنطق
Akọ̀mọ́ nígbà tí ṣe gbọ́dọ̀ padà ṣe mọ̀ ọ̀sọ̀.
والتوحيد
Akọ̀mọ́ Ọmọ nípa bẹ́ẹ̀ ni ìmọ̀ nípa Ọlọ́run ni.
حتى يلين لطالب العلم علما.
Títí tí màá fi wá rọrùn fún ọmọ tí ń wá mímọ̀ kí ẹ̀rí. Ilẹ̀ bí fi máa sọ pé gbogbo wa yẹn kàlẹ́ dàbí ẹrú bí àgbàjì ni wa, ẹrú bí ara àgbàjì ni wa. A sì ẹrú mọ̀ pa dàgbà ikú ọmọ akáwọ́ máa wọ́n ìjọba rẹ̀ ṣe. Torí tí wọ́n sí lára wa kálájà gbà sí lára wa. Ọlọ́lọ́mọ yẹn lókè fún ọmọ kókè. Àwọn ẹ̀jẹ̀ bá ṣàdúrà fáwọn gbogbo ẹ̀yàn ọmọdé ẹ̀ lálùbáríkà báraka láwọn bàbá máa tọrọ lẹ́mẹ̀wá lọ́lọ́run wá gbà yìí. Ní ma sọ̀rọ̀ kẹ́sì bàbá dà wọ́n báraka láwọn àwọn alájà bàbá wọn lè nílò lọ́gbèsí ayé mi wọ́n lò tán. Àmọ́ báraka tó wá sí àgbáyé tó tún gbà mí lẹ́wọ̀n àwọn àmì àwọn ọlọ́mọ tó wọ́n lò yìí. Àmọ́ kàlá yàgà yìí àwọn ìbá mi pè. Kí ló wí?
وأما تعبير عن الظلم وعواقبه.
Yéṣu.
كل ظالم بما ظلم.
Àbòsí ṣíṣe àti kí ní ọ̀jẹ̀ àti bọ̀tẹ́ ẹni tí ń ṣàbòsí ìtẹ́ ẹbí nínú. Gbogbo ẹni tí ń ṣàbòsí láyé.
كل ظالم بما ظلم.
Pẹ̀lú àbòsí tó ṣe. Ọ̀sán tó lè dá. Wọn náà máa bọ́ ṣàbòsí. Àwọn eléyìí wà máa bá wọn ṣàbòsí. Gọ́ọ̀mẹ̀ntì wà máa bá wọn ṣàbòsí. Ṣé kí n dúró ẹ̀ka fún yẹn sí? Gbogbo àwọn tó ṣiṣẹ́ tí wọ́n lò 35 years lẹ́nu iṣẹ́. Ìjọba Nàìjíríà ẹ̀ sanwó wọn fẹ́ǹsì àwọn ẹ̀ tí ì rí san ẹ̀ sì wá lọ san 1 point kìíní kan billion fáwọn tó bá wọ́n láti ṣe pẹ̀lú péré. Ẹ wọ Nàìjíríà. Ìṣẹ́jú ẹ̀dógún mẹ́ta bọ̀ lọ́wọ́. Wọ́n wá gba 1 point ẹ wá fún wọn lé ẹ wá fún wọn mọ́tò. Àwọn bàbá kan wá ṣiṣẹ́ wọ́n tẹ̀ bàbá báyìí ní wọ́n ti bàbá ẹ̀sán lọ́wọ́ Nàìjíríà ẹ̀ fún wa ó lẹ́ sí iwájú ọlọ́jọ́ kíá. Àbòsíkò àbí ọwọ́.
وكل شامت بما يشمت.
Bàbá ti bá ìkìyàmà kó ló ṣáàmìtì gbogbo ẹtí wọn búyà tí yàkàyàkà ẹ̀yà àwọn báwọn gbà fún gbogbo ẹtí wọn báwọn gbà fún wa àwọn báwọn ní ká yọ yẹ ká kìyàmà tó yẹ wọn lọ́wọ́ yìí gbogbo ẹtí wọn pé kò rí bẹ́ẹ̀ kó ló ṣáàmìtì gbogbo tí ń bú wọn ó ti dé wájú Ọlọ́run gbogbo ẹtí tó tún pẹ̀lú òkú tó bú wọn.
وكل مسيء بما أساء به.
Gbogbo ẹtí ṣe sáìdá yóò dé pẹ̀lú àìdá rẹ̀ tó ṣe nìyẹn.
فقم على اليقين.
Àwọn ìyá mi wá lọ wọ àwọn ẹni tí wọ́n bá mà dájú.
أن الحقوق سترد يوما.
Ìwọ̀n kálukú ṣàtúrà yóò á dá padà o. Ìjọba lọ́wọ́ á dá padà ibi tí ò ti ní sọ́lọ́ mo tún bá mọ́. Ibi tí ò ti ní sọ́lọ́ mo tún bá mọ́. Bàbá wà lẹ́yìn àgbọ̀rọ̀ bá kẹrùn. Bí wọ́n bá ń lọ́nu mọ́tò kan bá dé àfáàgà, bàbá yọ ẹsẹ̀ nínú bàtà ni wọ́n wà bá o nínú mọ́tò báyìí ẹ fi kọjá. Wọ́n sáré àfáàmù sáré àfáàmù. Bá a bá ń lọ ọ̀dọ́ ṣe rí ìlànà àtàfà àzákì bórífò làwọn máa gbé lọ bórífò pupa. Bàbá ni ẹ lọ ẹ bá lọ sí àlọ́ bá lọ ìyá wa Ṣàrífà ẹ ṣe o. Ìyá wa Ṣàrífà ní àfáà bàbá bá lọ ọ̀dọ́ wọn ilé ìwé. Àzákì ẹ lọ ẹ lọ wò àti kúrò rẹ lọ́dí ẹ lọ ẹ lọ àlọ́ ọ̀yọ́ wa inú wa ló bí ẹnìkan ṣẹ̀rí náà máa lọ. Láti à bàbá wa dé bàbá wa lọ àwọn ẹni yọ̀. Àwọn bàbá ní ká máa kí wọ́n sì ẹwọ dáadáa wọ́n sì kó nǹkan sí wọ́n kí lẹ́yìn kí ni tẹ́ ní ká máa kọ́ wa wọ́n ní ẹ̀ náà wá bí láìsí mi ti tán ẹ̀wà náà ti tán èsì lọ́sẹ̀ wẹ̀ mọ́ èsì ní para àwọn akọ àwọn ẹ̀rọ wa gbé lọ́wọ́ àlẹ́jẹ́ mi tẹ́ ẹ̀ mọ̀ pé ìyá wa Ṣàrífà lọ́kọ̀ kí ni wa òbí ni pé ọmọ àfáà mi lọ́kọ̀ táwọn bàbá gbàgbé táwọn bàbá ṣe pé báyìí lábẹ́ ìtìrí sí àdáwọn àgbà kí lọ́kọ̀ àwọn bàbá tó wá gbàgbé bàbá tó máa ṣe báyìí mo gbé ìkú rárá sí à.
Allah akbar kabira.
Ẹni bàtà rà jáde nílé mo ní ọmọ ọgbà ló mi. Kéèyàn wá ní irú eléyìí ni kéèyàn wá pé wọn láyé ẹ máa ràn. Kí ló?
لأن من أبكى الناس ظلما.
Ẹni ọba orí ẹ̀kọ́ àbòsí ló ṣe fọ́.
أبكاه الله ظلما.
Ẹni ọba yé ìlọrú àbòsí ló ṣe fọ́. Ẹni ọba gbé bọ̀rọ̀ tí ní bọ́ bá kẹ́yìn sí bọ̀rọ̀ tí ní bí wọ́n ń sọ bọ̀rọ̀ tí ní torí kó lè ní kọ́ńtẹ́dà tó lè fọ́lọ́ àbòsí ní ṣe ìgbójú Ọlọ́run Ọlọ́run yọ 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 bàbá rẹ̀ lẹ́bàá gbogbo nǹkan ló balance. Nígbà wà balance kẹ́ mọ́. Èyí tẹ́ wàá gbómi bàbá rẹ̀ sàmìlà ó ṣe dọ́gba. Ọlọ́run ni wọ́n yẹn ẹ̀. Ẹ̀yin ẹni sọ̀rọ̀ àbòsí.
وقد نبى النبي.
Àná ní sì kìlọ̀ fún wa.
لما قرب وفاته.
Nígbà tí kò dá nẹ́bí ó kó láyé ẹ̀sìn lọ́sọ̀rọ̀ bá wà. Àwọn nígbà tí kò dá nẹ́bí ó tán tó súnmọ́.
أمر بلالا.
Ànábì wa gba bìlá. Ànábì gba bìlá láṣẹ.
أن ينادي للصلاة.
Ìwọ bìlá lọ́ọ́ pèrún àwọn èèyàn wá kí.
فنادى بلال.
Bìlá ó pèrún.
فاجتمع المهاجرون والأنصار.
Àwọn ànsárù wọ́n péjọ gbà wọ́n ti gbọ́ àwọn màhàjírù. Àwọn tó bá nàbí sí ìjìrá àwọn náà péjọ ìrún wọn ti pè yí kálukú pé.
وجمعوا إلى مسجد رسول الله.
Wọ́n wá gbé sí mọ́sálásí àlẹ́ Muhammad.
وصلى ركعتين خفيفتين.
Wọ́n sọ́ni rak'atayn khafifatayn àdébò wá sá àdébò sábọ̀dá.
Sallallahu alayhi wa sallam.
Méjì tó fúyẹ́ tó ń tó fúyẹ́ wọn pété iná tẹ̀lé kálukú sábà sọ́ni wọ́n fi kí wọ́n làwọn wọ́n fi kí khafifatayn àmìyàn.
ثم صعد المنبر.
Ànábì ní ẹ̀dọ́gbẹ́ ti jókòó yìí àwọn ànsárù jókòó.
Àwọn àyèrò wọ́n yẹ kó ànábi sálámà ànábi wa kò ní báyìí.
وخطب خطبة بالغة.
Wàkàtà wọn kó tó bá tẹ́ báyìí lọ́wọ́ ànábi wa ànábi ṣe fún wa ní ojú gbogbo pé ẹ̀mí gbogbo ẹ̀sìn sí.
وجلت منها القلوب.
Wọ́n bá wọ́n tó bá ọjọ́ láti ní ẹnu kòlókò gbogbo ọkàn mi gbogbo ọkàn gbà.
وبكت منها العيون.
Wọ́n bá bá ní àwọn tó darí bẹ̀bẹ̀bẹ̀ ní ti fà ní pé kálukú wò pé díẹ̀ ṣé wọ́n tún bá gbẹ̀yìn kọ́lá níbi sí. Sọ̀rọ̀ gbẹ̀yìn kọ́lá níbi bá wa sọ. Gbogbo ojú dání gbogbo ọkàn gbà.
ثم قال: يا معاشر المسلمين.
Nígbà gbogbo ẹ̀sìn ànábi ní òkè gbogbo ẹ̀yìn
Sallallahu alayhi wa sallam.
إني كنت لكم نبيا.
ìjẹ́ kankan sí ànábi ní jẹ́sìn.
وناصحا.
Wọ́n náà sá. Mo sì tẹ́ ọmọ kìí.
وداعيا إلى الله بإذنه.
Mo sì tẹ́ ọmọ pè yín lójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú ìyọ̀dá rẹ̀ agbára ìkàdé Muhammad kọ pẹ̀lú ìyọ̀dá Ọlọ́run.
ما كانت له عندي مظلمة.
Gbogbo wa àbá kálukú wọ́n délé wúlò. Ànábi ní máa ń ká ẹ̀nà kùnà
عندي مظلمة.
ẹni tó bá ṣe ló mọ̀ ṣàkóso kan fún lọ́dọ̀ mi ní ànábì tó bá lábòsí tó ṣe fún.
Sallallahu alayhi wa sallam.
فليكن.
Ọ̀dọ̀ wúrà fọ́nì yàtọ̀ ọ̀dọ̀ wọn dìde ẹ̀ bàbòsí ni àṣàbòsí fún ìyàwó wa, ìyàwó wa náà ṣàbòsí fún wa. Àmọ́ àbòsí tiwa táwa ṣe fáwọn ìyàwó wa gbọ́dọ̀ tí àbòsí fún wa. Bí ìyàwó bá ká obìnrin wa lọ́dọ̀ mi yàrá wa ní àbàdì ẹ́ mẹ́rin bàbá mi bẹ́ẹ̀ kí ni ẹ wọ́n gẹ́.
Ọjọ́.
Nígbà mẹ́rin bàbá rẹ̀ sọ fún pé obìnrin ọ̀wọ̀ wọ̀ ni ìbá wa mú kálí lọ́ka yìí. Ọ̀sàbòsí àbọ̀sàbòsí. Àwọn òsì lè ṣe bẹ́ẹ̀. Ọ̀ gbọ́dọ̀ orí pẹ̀lú ẹnìkan nísì ọmọ àgbọ̀nà bí tí ó sì náà wọ́n bá yẹ wà bá àwọn ọlọ́pàá lẹ́lẹ́ ó pẹ̀lú kí ni ká tó sì
Allahu akbar kabira.
ọjọ́ bí ẹni àbòsí sí. Náà
فليكن وليقتص مني.
ẹ̀gbọ́n anábì ní fàlíyàkó fàlíyàkó sàmìnì ẹni wọ́n sàbòsí fún
Sallallahu alayhi wa sallam.
وليقتص مني.
fàlíyàkó sàmìnì orúkọ mọ́ dìde fàlíyàkó sàmìnì ọgbà ìsára mi mú sígbó èmi àná Muhammad.
قبل القصاص في القيامة.
Fàlíyàkó sàmìnì kọ́ńtà kìsọ́ọ̀sì yọ̀rọ̀ kìyàmà ó tó dígbà kìyàmà tó wọn gbẹ̀sán. Orúkọ wọn gbẹ̀sán láì ní àná ìdìbò tó aláṣẹ wa olórí wíbẹ̀ eléyìí wa olórí wíbẹ̀ eléyìí wa olórí wíbẹ̀. Àwọn eléré ẹbí wa akọ́kẹ́lá ọmọ ìyàwó yìí eléré ẹbí wa wọ́n pè mí sí pé Àbújá wọn sí lọ. Ọ̀gbọ́n kásẹ̀ kan ní àwọn àti ìlọ́dọ̀ ti bẹ̀ ọ̀nà àwọn ọmọ ìgbọ́dọ̀ ẹ̀sìn méjì ń bẹ lọ́dọ̀ lọ́ọ̀yà mi méjì ń bẹ lọ́dọ̀ èmi ní gbogbo àwọn ọwọ́ àlè sọnù ọwọ́ fún ọ̀rẹ́ mi kan ọ̀rẹ́ mi ò bẹ́yà ọ̀rẹ́ mi ò bẹ́yà ìdí dáàbò ẹ̀ ọwọ́ fún lọ́kàn àìbá àmọ́ tọ̀dọ̀ mi lè sọnù nígbà fèsì tó sì máa rí. Wọ́n ní à ìwọ nìkan kọ́ ni Musa bí ó gbọ́n tó wọ́n yẹn sọ́rí wọ́n ní mo gbọ́ íńtánẹ́ẹ̀tì tó wà lórí wáyé déètì báyìí máa bọ̀ lábújá Àbújá láti máa ṣe déètì wọ́n nìkan kọ́ ni Musa bí ẹni tó ti ń mú akáwọn evidence tiẹ̀ wá wọn náà kẹ́ evidence tiẹ̀ náà lọ́wọ́ ẹni tí wọn náà bá sọ ń parẹ́ tí wọn náà bá ní jẹ ìgbẹ́ni o sì ní jẹ ìgbẹ́ni kan ní ó mú òkú tiẹ̀ wá nígbà tí déètì ọba jẹ máa sọ fún ẹ ọlọ́run yọ̀ọ̀dà fún amúrẹ́dì.
فليكن وليقتص مني.
Ẹ má sì gbọ́ orí ẹ̀kẹ́ àbá èyí wò sí pé dàda bí ọ̀rọ̀ ayé àbẹ̀sẹ̀ kò sí bọ́ọ̀lù ẹ̀ wọ́n ní a má bèè ẹ àmọ́ wọn tọwọ́ ba ìgbọ́mọlúwà bí mi àtẹ̀mọ́ mi bá take action irú yọmọ sẹ̀rọ̀ láíláí ẹ ọkọ̀ kan wọ́n mọ̀ wá wọ́n mọ̀ wí wọ́n mọ̀ wí wọ́n mọ̀ wí wọ́n mọ̀ wí nígbà tí ọba ti sí question. Àmọ́ bàbá ti wúra wa lọ wọ́n sì àwọn adájọ́ bẹ̀rẹ̀ wọn gbọ́dọ̀ fún wọn dáta sára sára wọ́n sì dáta sára fún. Ní bọ̀ bọ̀ láti fi lọ́dún àwọn àgbà national national ti wà bí.
وليقتص
Àwọn national national ọlọ́run mọ̀ lọ́dún tó wá tìrìtì àbòsí yìí wa ọkọ̀ fẹ́ bàbá gbọ́ ọ̀rọ̀ nìyí kọ́mọ̀ wá sí pé wọ́n mọ̀ ká pépà àbẹ́lẹ̀ wọ́n wà pépà bàbá rẹ̀ jẹ́ tó máa ká Buhari ni àtọ́mọdé ògbódò ọ̀rọ̀ àìkọ̀ níta ní àìkọ̀ pẹ̀lú ìpínlẹ̀ ti rí wo.
Allahu akbar kabira.
Mo ti dé àyè mi láti gba owó àdúrà.